Ògo ni fún Ọlọ́run Baba, ògo ni fún Ọlọ́run Ọmọ, ògo ni fún Ọlọ́run Ẹ̀mí Mímọ́. Bí ó ti wà látìkọ́ṣe, bẹ́ẹ̀ ló ń bẹ nísinsìnyí, bẹ́ẹ̀ ni yóò sì máa rí ní ìgbà gbogbo ayé àìnípẹ̀kun. Àmín. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ọjọ́ 13 nínú iṣẹ́ òru yìí. Ẹ jẹ́ kí a lọ gbàdúrà. Alágbára nínú ọ̀run, Bàbá mímọ́, a dúpẹ́ lọ́wọ́ yín. Ìkẹrin nínú iná ìléru, a yìn yín lógo. A lè wí lè ṣe ọba tó pọ̀ nípa ipá àti agbára. Arínúróde, ọba tó lè ṣe ohun gbogbo, ọba tó mọ ohun gbogbo. Alágbára gíga, atinilẹ́yìn, ọba tí kì í tó jẹ́ kójú ó tini. A gbé yín ga wípé ẹ̀ ń tì wá lẹ́yìn. A gbé yín ga fún ìrànlọ́wọ́ yín. A gbé yín ga wípé a tún ti yí, ọjọ́ ti yí padà. A dúpẹ́ fún yín pé ẹ kà wá yẹ. A dúpẹ́ fún oore ọ̀fẹ́ tí à ń rí gbà láti wà láyé, láti wà láàyè. Ògo ni forúkọ yín, Bàbá mímọ́, ẹ gbọ́ ọpẹ́ wa. A dúpẹ́ lọ́wọ́ yín pé nítorí pé ẹ̀yin ni ọba tọ́ni sọ́nà, ẹ bá fẹnu afọ̀nàmọ́ni. Ọlọ́run ọba tó ń gbani lágbàtàn, a lè wí lè ṣe, ọba tó pọ̀ nípa ipá àti agbára. A dúpẹ́ nítorí pé ẹ̀yin ni a sá wá bá, ẹ̀yin ẹlẹ́dàá ṣẹ̀dá wa, ẹ̀yin la wá ń gbéga, ẹ̀yin là ń yìn lógo. A dúpẹ́ pé àwa kò lé ẹlòmíràn àfẹ̀yìn. A dúpẹ́ pé gbogbo ògo ọ̀dọ̀ yín ló lọ. A dúpẹ́ fún gbogbo ìyìn, ẹ̀yin la fi fún, Bàbá mímọ́, ẹ gba ọpẹ́ wa. Láṣálẹ́ yìí lóru gànjọ́ yìí, torí pé kí ni ọjọ́ dé ọjọ́ ń fọhùn, òru dé òru ń fi ìmọ̀ hàn. Olúwa tún wá síwájú yín. Olúwa, ẹ bá wa sọ̀rọ̀, ẹ gba gbogbo ògo. Ìyanu tó jẹ́ pé ẹ̀yin nìkan lẹ lè ṣe. Olúwa, ẹ kọjú sí wa ṣe lóore lọ́jọ́ tòní. Ẹ jẹ́ ká ráàánú gbà ní gbogbo ọ̀nà. Ó ti rí bẹ́ẹ̀ o. Àṣẹ ọ̀run ti kùn lórúkọ Jésù. Àmín. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí béèrè ní gbogbo ọ̀nà tá a ti ṣẹ̀ nínú àìṣedéédé wa kó Olúwa dáríjì wá. Àdúrà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù. Ọlọ́run alágbára, ní gbogbo àìṣedéédé wa, gbogbo àìṣedéédé ẹ̀ṣẹ̀ ní níwájú ẹ̀yin Ọlọ́run. Èyí tí àwọn baba ńlá wa ti ṣe, èyí táwa gan ṣe, àtàyíká àtàyídà. Àánú la tọrọ, àánú tó ń ṣògo lórí ìtẹ́ ìdájọ́, àánú nínú ẹ̀jẹ̀ Jésù láti wẹ ẹ̀ṣẹ̀ nù. Olúwa, ẹ fi wẹ̀ wá nù láṣálẹ́ yìí, ẹ fi dáríjì wá. A jẹ́wọ́ gbogbo ìrékọjá wa, ẹ jẹ́ káàánú wa kó ṣe yín. Ẹ dáríjì wá ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Ẹ̀mí mímọ́ wọnú wa, ìwọ̀nba ìgbà tá máa lò níwájú yín, Olúwa, ẹ farahàn, ẹ jẹ́rìí ara yín, ẹ gba gbogbo ògo torí pé ẹ̀yin lọ́ba ní orúkọ Jésù. Ayérayé ní orúkọ Jésù. Ọba àwọn ọba ní orúkọ Jésù. A lè wí lè ṣe ní orúkọ Jésù. Elédùmarè ní orúkọ Jésù. Ọba tiwa lórúkọ Jésù. Ọlọ́run wa, aláfẹ̀yìntì wa, olùdáǹdè wa, olùgbèjà wa, Ọlọ́run àwọn ọmọ ogun, a ké pè yín láṣálẹ́, ẹ̀mí mímọ́ ẹ farahàn. Nínú ìsìn tá fẹ́ ṣe lọ́wọ́lọ́wọ́ yìí, Olúwa, ní gbogbo nǹkan tá bá máa sọ, ní gbogbo àdúrà tá bá máa gbà, Olúwa, ẹ jẹ́rìí ara yín, a fẹ́ rí yín, ẹ bá wa pé, ẹ gba gbogbo ògo ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Olúwa, ẹ̀yin ni ọba tó ń tì mí lẹ́yìn tí mo fi ń dún. Ẹ̀yin lolùrànlọ́wọ́, ẹ̀yin ni kẹ́ wá gbàkóso. Ìránṣẹ́ yìí kó wí nípa èyí tí ẹ fi rán, kí má ṣe wí nípa ti ara, kí gbogbo ògo máa jẹ́ ti yín. Gbogbo agbára tá wá ní àyíká àti àyídà, gbogbo agbára tí a kò rí ìpìlẹ̀ nínú ẹ̀yin Ọlọ́run, Olúwa kó wọnú ìdè lọ ní wákàtí ọ̀wọ̀ yìí. Gbogbo àyíká àti àyídà ibi tí wọ́n máa ti gbóhùn mi, ibi tèmi gan wà, Olúwa, ẹ mú odi iná yí wa ká. Ọlọ́run iná, Ọlọ́run àrá, gbogbo agbára tí a wá ní Jésù tí a kò rí sẹ́ẹ̀, àní pé apá láṣẹ ni a kò dá lábàá, kó wọnú ìdè lọ. Elédùmarè, ẹ jọba láyìíká àtàyídà wa, kí agbára Ọlọ́run kó fọhùn. Ọlọ́run alágbára, ẹ rán iná yín kó lọ ṣáájú wa, kí gbogbo ògo jẹ́ ti yín. Olúwa bàbá mímọ́, ẹ gbé mi wọ̀. Ẹ̀mí mímọ́ farahàn nínú ayé gbogbo àwọn tó máa gbọ́ mi, kí ọ̀rọ̀ yìí kó lọ sétí wọn, kó ní ìtumọ̀, kó ràn gbogbo wa lọ́wọ́, kí a ráàánú gbà, kọ́rọ̀ wa kó já sọpẹ́. Ó ti rí bẹ́ẹ̀ o, a ti ráàánú gbà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín lórúkọ Jésù. Àmín. Kò ságbára tó dàbí ti Jésù. Kò ságbára tó dàbí ti bàbá. Kò ságbára tó dàbí ti Jésù. Agbára, agbára, agbára tó jàgbára lọ. Kò sórúkọ tó dàbí ti Jésù. Rárá, kò sórúkọ tó dàbí ti bàbá. Kò sórúkọ tó dàbí ti Jésù. Orúkọ, orúkọ, Orúkọ tó ju orúkọ lọ. Àwa máa rí di ní bàbá wa. Aládé ògo lọ́lọ́run wa. Bó ti ń ṣe láyé wa, ó dùn mọ́ wa. Tẹ̀síwájú o bàbá nínú ayé wa. Àwa ni bàbá tó ń gbà ní. Àwa ni bàbá tí kò fàwọn ọmọ rẹ̀ sílẹ̀. Gbogbo ògo, gbogbo ògo, gbogbo ọlá, gbogbo ọlá. Ẹ̀yin ló yẹ ọ́ o bàbá. Every day I see another breaking of the day. I say thank you, Jesus. Thank you, Lord. Every time I see another breaking of the day, I say thank you, Jesus. Thank you, Lord. Every time I see another breaking of the day, I say thank you, Jesus. Thank you, Lord. Who is wonderful is Jesus. Who is excellent is Jesus. Who is powerful is Jesus. Who is the greatest is Jesus. Who is the most high is Jesus. Hallelujah. Hallelujah. Let us praise him. Hallelujah. Let us praise him. Hallelujah. It's not by work of righteousness, it's by his grace alone. It's not by work of righteousness, it's by his grace alone. It's not by work of righteousness, it's by his grace alone. As we shout, Abba, Father. It's not by work of righteousness, it's by his grace alone. It's not by work of righteousness, it's by his grace alone. Oh, it's not by work of righteousness, by his grace alone. As we shout and sing, Abba Father. I have a Father, Almighty Father. He is King of Kings and Lord of Lords. I have a Father. Mo ní Ọlọ́run, mo ní bàbá kan, òun ní ọba àwọn ọba, Ọlọ́run Ọlọ́run. Òun ní bàbá kan, mo ní bàbá kan, mo ní bàbá kan, òun ní ọba àwọn ọba. Òun mo ní bàbá kan. Ayọ̀ ní láti mọ Jésù. Ah, ayọ̀ ní láti jẹ́wọ́ rẹ̀ lólúwa. Ayọ̀ ní láti mọ Jésù. Oh yes. Ayọ̀ ní láti mọ Olúwa. Ayọ̀ ní. Ayọ̀ ní láti mọ Jésù. Ah, ayọ̀ ní láti mọ Olúwa. Ah, ayọ̀ ní láti jẹ́wọ́ títóbi agbára rẹ̀ nínú ayé wa. Ayọ̀ ní, ayọ̀ ní lójoojúmọ́. Ayọ̀ ní bọ́tà fẹ́ bọ́tà kọ̀. Ayọ̀ ní tiwa. Ayọ̀ ní, ayọ̀ ní, ayọ̀ ní tiwa. Ayọ̀ ní bọ́tà fẹ́ o. Ayọ̀ ní bọ́tà kọ̀ o. Ayọ̀ ní títí ayé wa. Ayọ̀ ní. Àmín. Ògo ni fún Ọlọ́run Elédùmarè, ọba gbogbo ayé. Ará mi, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí lọ sínú Sáàmù wa kíkà. Bí a ṣe ń ka Psalm 19 tí oṣù yìí, a lọ ka Psalm 29, a wá ka Psalm 23 tó jẹ́ ti ọjọ́ tí òní tí à ń kà. Psalm 19, 29 and no, Psalm 19, Psalm 19, Psalm 79, Psalm 19, Psalm 79, and Psalm 23. So I'll start with Psalm 19.
The heavens declare the glory of God, and the firmament showeth his handiwork. Day unto day uttereth speech, and night unto night showeth knowledge. There is no speech nor language where their voice is not heard. Their line is gone out throughout all the earth, and their works to the ends of the world. In them hath he set a tabernacle for the sun, which is as a bridegroom coming out of his chamber, and rejoices as a strong man to run a race. His going forth is from the ends of the heaven, and his circuit unto the ends of it. And there is nothing hid from the heat thereof. The law of the Lord is perfect, converting the soul. The testimony of the Lord is sure, making wise the simple. The statutes of the Lord are right, rejoicing the heart. The commandment of the Lord is pure, enlightening the eyes. The fear of the Lord is clean, enduring forever. The judgments of the Lord are true and righteous altogether. More to be desired are they than gold, yea, than much fine gold. Sweeter also than honey and the honeycomb. Moreover, by them is the servant won, and in keeping of them there is a great reward. Who can understand his error? Cleanse thou me from secret faults. Keep back the servant also from presumptuous sin. Let them not have dominion over me. Then shall I be upright, and I shall be innocent from the transgression. Let the words of my mouth and the meditation of my heart be acceptable in thy sight, O Lord, my strength and my redeemer. Amen. Glory be to the Father, glory be to the Son, glory be to the Holy Spirit, as it was in the beginning, so it is now, and so shall it be, world without end. Amen. Àwọn ọ̀run ń sọ̀rọ̀ ògo Ọlọ́run àti òfurufú ń fi iṣẹ́ ọwọ́ rẹ̀ hàn. Ọjọ́ dé ọjọ́ ń fọhùn àti òru dé òru ń fi ìmọ̀ hàn. Kò sí ohùn kan tàbí èdè kan níbi tí a kò gbọ́ ìró wọn. Ìró wọn la gbogbo ayé já àti ọ̀rọ̀ wọn dé òpin ayé. Nínú wọn ni a ó gbé pàgọ́ fún oòrùn, tí ó dàbí ọkọ ìyàwó tí ń jáde ti ìyẹ̀wù rẹ̀ wá tí ó sì ń yọ bí ọkùnrin alágbára láti súré ìje. Ìjáde lọ rẹ̀ ní láti òpin ọ̀run wá àti àyíká rẹ̀ sì dé ìpìlẹ̀ rẹ̀. Kò sì sí ohun tí ó fi ara pamọ́ kúrò nínú òru rẹ̀. Òfin Olúwa pé, ó ń yí ọkàn padà. Ẹ̀rí Olúwa ń dánilójú, ó ń sọ òpè di ọlọ́gbọ́n. Ìlànà Olúwa tọ́, ó ń mú ọkàn yọ̀. Àṣẹ Olúwa ní mímọ́, ó ń ṣe ìmọ́lẹ̀ ojú. Ẹ̀rù Olúwa mọ́, pípé ní títí láé. Ìdájọ́ Olúwa ní òtítọ́, òdodo ní gbogbo wọn. Wọ́n ju wúrà dáradára púpọ̀, wọ́n sì dùn ju oyin lọ àti ríro afárá oyin. Pẹ̀lúpẹ̀lú nípa wọn ni a ti ṣe ìránṣẹ́ rẹ létí, àti ní pípamọ́ wọn èrè púpọ̀ ń bẹ. Ta ni ó lè mọ ìṣìnà rẹ̀? Wẹ̀ mí mọ́ kúrò nínú ìṣìṣe ìkọ̀kọ̀ mi. Fa ìránṣẹ́ rẹ sẹ́yìn pẹ̀lú kúrò nínú ẹ̀ṣẹ̀ ìkùgbù. Má ṣe jẹ́ kí wọn kí ó jọba lórí mi. Nígbà náà ni èmi ó dúró ṣinṣin, èmi ó sì ṣe aláìjẹ̀bi kúrò nínú ẹ̀ṣẹ̀ ńlá nì. Jẹ́ kí ọ̀rọ̀ ẹnu mi àti ìsàrò ọkàn mi kí ó ṣe ìtẹ́wọ́gbà ní ojú rẹ, Olúwa, agbára mi àti olùdáǹdè mi. Àmín. Ògo ni fún Ọlọ́run Baba, ògo ni fún Ọlọ́run Ọmọ, ògo ni fún Ọlọ́run Ẹ̀mí Mímọ́, bí ó ti wà látètèkọ́ṣe, bẹ́ẹ̀ ló ń bẹ nísinsìnyí, bẹ́ẹ̀ ni ó sì máa rí ní ìgbà gbogbo ayé àìnípẹ̀kun. Àmín. 79. O God, the heathen are come into thy inheritance. The holy temple have they defiled. They have laid Jerusalem on heap. The dead bodies of the servants have they given to be meat unto the fowls of the heaven, the flesh of the saints unto the beasts of the earth. Their blood have they shed like water round about Jerusalem, and there was none to bury them. We have become a reproach to our neighbor, a scorn and derision to them that are round about us. How long, Lord, wilt thou be angry forever? Shall the jealousy burn like fire? Pour out the wrath upon the heathen that have not known thee, and upon the kingdom that have not called upon thy name. For they have devoured Jacob and laid waste his dwelling place. Oh, remember not against us former iniquity. Let the tender mercy speedily prevent us, for we are brought very low. Let us, O God of our salvation, for the glory of the name, and deliver us, and purge away our sin for the name's sake. Wherefore shall the heathen say, "Where is their God?" Let them be known among the heathen in our sight by the revenging of the blood of the servant which is shed.
Let the sign of the prisoner come before thee, according to the greatness of the power. Preserve thou those that are appointed to die, and render unto our neighbors sevenfold into the bosom their reproach wherewith they have reproached thee, O Lord. So we the people and sheep of the pasture will give thee thanks forever. We will show forth the praise to all generations. Amen. Glory be to the Father, glory be to the Son, glory be to the Holy Spirit, as it was in the beginning, so it is now, and so shall it be, world without end. Amen. Ọlọ́run, àwọn kèfèrí wá sí ilẹ̀ ìní rẹ, tẹ́ḿpìlì mímọ́ rẹ ni wọ́n sọ di èérí, wọ́n sọ Jerúsálẹ́mù di òkìtì àlàpà. Òkú àwọn ìránṣẹ́ rẹ ni wọ́n fi fún ẹyẹ ojú ọ̀run ní oúnjẹ, ẹran ara wọn àwọn ènìyàn mímọ́ rẹ fún ẹranko ilẹ̀. Ẹ̀jẹ̀ wọn ni wọ́n ta sílẹ̀ bí omi yí Jerúsálẹ́mù ká, kò sì sí ẹni tí yóò gbé wọn sin. Àwa di ẹ̀gàn sí àwọn aládùúgbò wa, ẹlẹ́yà àti ìyọsùtì sí àwọn tí ó yí wa ká. Yóò ti pẹ́ tó, Olúwa, ìwọ yóò bínú títí láéláé? Owú rẹ yóò ha máa jó bí iná?